Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi. Gbogbo ìgbà tí mo bá ti rántí ìtàn ìràpadà ẹ̀dá, màá sì tún rántí ìṣubú Sátánì. Ìròyìn ìgbàlà kì í ṣe ohun tí ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń dá sí.
Lónìí, Olùṣọ́-àgùntàn Kúmúyì yóò máa sọ ìdí tí àgbélébùú fi wáyé gan-an fún wa.
Ẹ wo Máàkù orí 10 ẹsẹ̀ 48, 48. Ọ̀pọ̀lọpọ̀ sì bá a wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́. Àwọn wo nìyẹn? Àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀tọ́ pé wá ń bí o fọ́jú, o kò tí ì san ẹ̀tọ́ rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, o kò tí ì gbààwẹ̀, bẹ́ẹ̀ ni o kò tí ì wá sínú sínágọ́gù, o ò tí ì wá sí àpéjọpọ̀. Báyìí orúkọ rẹ wọn ò mọ̀ nínú ìwé ta ni ẹ́. Wọ́n ń bẹ wọ́n àmọ́ fọwọ́ sọ̀yà fún ẹ̀tọ́ wọn ní nǹkan kan, wọn gbàdáríjì, wọn gbígbàlà báyìí. Ṣùgbọ́n ọkùnrin yìí ó ní làákàyè jù wọ́n lọ. Ó wí pé ẹ lérò wípé kí n dákẹ́ nítorí wípé n kò lẹ́tọ̀ọ́. N ò wá nítorí ẹ̀tọ́, mo wá ní orí kókó pé mo fẹ́ àánú. Báyìí ìwọ wá fún àánú lálẹ́ yìí. Mo ní o wá fún àánú lálẹ́ yìí, Olúwa yóò sì sọ dòmìnira. Ṣùgbọ́n òun kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Kò yí àdúrà rẹ̀ padà, kò yí ìhùwàsí rẹ̀ padà. Ńdà náà wọ́n dá mi dúró, wọ́n ní kí n dákẹ́ nítorí n kò lẹ́tọ̀ọ́. Kọ́ wá gbìyànjú láti ṣe àwọn nǹkan kan, bó tiẹ̀ pé mo fọ́jú, mo ní ẹ̀tọ́. Bó tiẹ̀ jẹ́ wípé n kò lè ríran, mo mọ̀ pé mo lẹ́tọ̀ọ́. Ẹ lérò wípé ọkùnrin yìí fọ́jú, ọ rò pé kò lẹ́tọ̀ọ́ kankan. Ó mọ̀ wípé bóyá o fọ́jú tàbó o fọ́jú, bóyá o jarọ tàbó o yarọ, bóyá o ṣàìsàn tàbó o ṣàìsàn, bóyá o nípèníjà tó o nípèníjà, ó mọ̀ wípé gbogbo èèyàn ló ti ṣẹ̀, kò sí ẹnikẹ́ni tó lẹ́tọ̀ọ́ kankan. Ní ohun gbogbo tó o lè ní wàá ní nípa àánú Ọlọ́run. Ó kígbe wípé ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọjọ́ àánú tìrẹ náà ti dé. Ní ẹsẹ̀ 49, 49, ó wípé Jésù sì dẹsẹ̀ dúró. Jésù sì dẹsẹ̀ dúró. Ó wá fún àwọn ènìyàn tí wọ́n mọ̀ wípé àwọn ò yẹ fún ohun rere kankan, wípé àánú nìkan ló lè gbà wọ́n là. Nítorí ìdí èyí, ó dẹsẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà. Wọ́n wí fún un pé tújúká, dìde, ó ń pè ọ́. Lálẹ́ yìí mo sì ní láti sọ fún ọ wípé tújúká, tújúká, ìṣòro rẹ yóò di yíyanjú nípasẹ̀ Jésù. Tújúká, àìní rẹ Jésù yóò mú kúrò lálẹ́ yìí. Tújúká, àìsàn rẹ yóò di gbígbé kúrò látọ̀dọ̀ Jésù lálẹ́ yìí. Tújúká, dìde, òun pè ọ́. Kristi ó ń pè ọ́.
Mo fẹ́ kí o mọ àwọn nǹkan. Àkọ́kọ́, kò sí ẹ̀ṣẹ̀ àti ikú kí Sátánì tó ṣubú. Ikú tí ó jẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí Sátánì gba ìdájọ́ ìṣọ̀tẹ̀. Ènìyàn ṣubú kúrò lábẹ́ oore ọ̀fẹ́ ológo àti ojú rere Ọlọ́run. Ìkejì, Ọlọ́run fẹ́ràn rẹ o. Pẹ̀lú bí ó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ àti aláìyẹ tó, ète Ọlọ́run fún ọ ni pé kí o ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Ìkẹta, kò wá sí bí ohun gbogbo ṣe burú fún ọ tó, Jésù lè mú ọ padà bọ̀ sípò ju bí o ti rò lọ. Yóò sọ ọ́ di aṣẹ́gun, yóò sì máa bá ọ gbé. Olúwa, a gbàdúrà, a bẹ̀bẹ̀ fún àkókò àti ìrírí ìtura àti ìtẹ́lọ́rùn tó wà ní iwájú ẹ̀yin Ọlọ́run ní orúkọ Jésù. Àmín.
Àmín.
Ní ẹsẹ̀ 50, ẹsẹ̀ 50, 50, ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ẹ̀rí Àwọn afọ́jú yìí láwọn ọdún wọn ni wọ́n máa ń wọ àwọn aṣọ kan, àwọn ẹ̀wù tó jẹ́ pé táwọn èèyàn bá rí wọn, wọ́n á wí pé, "Ah, afọ́jú nìyí." Bí kò bá jáde wá sọ́nà, wọ́n á fọwọ́ mu tí wọ́n á sọ nǹkan náà lónìí. Nígbà tí ẹnìkan bá wà lójú ọ̀nà, pàápàá jùlọ lóru lálẹ́, á wọ àwọn aṣọ kan, aṣọ tó jẹ́ pé nígbà tó bá rí tí mọ́tò bá taná sí i, iná yìí yóò tàn sí ara aṣọ, sára ẹ̀wù tó wọ̀. Wọ́n rí i pé èèyàn kan nìyẹn, ẹnìkan yẹn. Nítorí náà a gbọ́dọ̀ dáàbò bò, a gbọ́dọ̀ mọ́tò gbọ́dọ̀ kọlù, á wà yẹ̀ kúrò níbi tó wà. Bákan náà wọ́n mọ̀ wípé ó ti wà ní ìpéjọpọ̀ ẹgbẹ́ àwọn èèyàn, àwọn afọ́jú. A sì farahàn pẹ̀lú àwọn ènìyàn nípasẹ̀ aṣọ tá à ń wọ̀, farahàn pẹ̀lú aṣọ tá à ń wọ̀. Ó wá ní mò ń lọ sọ́dọ̀ Jésù báyìí, ẹni tí ń fúnni ní ìríran, ẹni tí ń fúnni lómìnira, aláàánú tí fàánú bá ní lò. Ó ń bọ̀ wá sọ́dọ̀ Jésù. Tí n bá sì ti dọ́dọ̀ Jésù, ìfọ́jú yẹn dohun ìgbàgbé. Bó sì ń bọ̀ tọ̀ Kristi bọ̀ lálẹ́ yìí, o kò fọ́jú mọ́. Àwọn tó bá tọ̀ Kristi wá lálẹ́ yìí, wọn kò káàárẹ̀ mọ́. Tó o bá ti lè tọ̀ Kristi wá lálẹ́ yìí, yóò yí ayé rẹ padà. Ohun tí ó sì ṣe, ó jẹ́ àmì ìrònúpìwàdà. Ó yí padà pé òun ò ní sí ní ẹgbẹ́ àpéjọpọ̀ àwọn afọ́jú mọ́. Báyìí, gbogbo àmì búburú tí ó ń fi hàn, tó ń fi hàn pẹ̀lú ìfọ́jú, ó mú gbogbo àwọn àmì yẹn kúrò yẹn pé bọ́ ẹ̀wù yẹn sọnù. Ọkùnrin, ìgbé ayé búburú, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí ó so ọ́ pọ̀ pẹ̀lú ẹlẹ́ṣẹ̀, pẹ̀lú àwọn olùṣe búburú, pẹ̀lú agbára òkùnkùn, pẹ̀lú àwọn olubi ayé. Bó o ṣe tọ̀ Kristi wá lálẹ́ yìí, wàá bọ́ ẹ̀wù àwọn olubi yẹn kúrò, wá sọnù. Ìdáríjì yóò wá tọ̀ ẹ́ wá báyìí. Òmìnira ó ti wá fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, Olúwa, dúpẹ́ nítorí pé ẹ rán Kristi wá láti wá jẹ́ Olúwa àti Olùgbàlà wa. A sì mọ̀ wípé ohun gbogbo tó ṣe ní Calvary ó wà fún olúkúlùkù tó ń dúró, olúkúlùkù tó ń béèrè fún ìdáríjì àti ìgbàlà. Nínú àánú yín, nínú ìfẹ́ yín, nínú oore ọ̀fẹ́ yín, ẹ dáríjì olúkúlùkù báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí Ọlọ́run yóò jẹ́rìí pẹ̀lú ọkàn yín pé báyìí lórí ohun tí Kristi ti ṣe o, Bàbá ti dáríjì ọ́. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ ó di píparẹ́, ìdálẹ́bi ó di mímú kúrò, ìjìyà fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ láyérayé tí ìbá wá sórí rẹ, gbogbo rẹ̀ di mímú kúrò báyìí. Ìkéde ti ọ̀rọ̀ rẹ̀ ni wípé adáríjì ọ́, ó dẹni ìgbàlà, ayọ̀ ìgbàlà yóò sì di fífi fún ọ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́ báyìí. Olúwa, dúpẹ́ nítorí ìdáríjì yẹ. Ẹ ṣeun fún òmìnira yìí, ẹ ṣeun fún ìgbàlà yìí. Ní orúkọ Jésù tó ní agbára ní agbàdúrà. Ohunkóhun tó kù jẹ́ ìṣòro yẹn, na ọwọ́ yẹn sókè báyìí. Bóyá a ṣe ń dá orúkọ Jésù tó sì gbọ́ àmì tó kányìn, iṣẹ́ ìyanu rẹ ti dé. So ti ṣe tán? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún fún yín. A dúpẹ́ torí a mọ̀ wípé ẹ fẹ́ràn olúkúlùkù ènìyàn. Kristi Jésù, ẹ kú lórí igi àgbélébùú láti gbà wá là, láti sọ wá dòmìnira àti láti mú gbogbo àìsàn nínú àgọ́ ara wa kúrò. Nítorí náà, Olúwa, mo kó gbogbo àwọn èèyàn yìí wá sí iwájú yín. Ohunkóhun tó wù kó jẹ́ àìlera wọn, àrùn kárùn tó wù kí wọ́n ní, àìsàn káìsàn tó wù kó ṣe wọ́n, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúkúlùkù ní ibi gbogbo, pé kí ìwòsàn àtòkè wá yìí, agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu yóò wá sí orí olúkúlùkù báyìí. Ẹ sọ wọ́n di òmìnira.
Ẹ sọ wọ́n di ọ̀tun, kẹ́ ẹ mú wọn kúrò nínú gbogbo ìrora, ẹ mú gbogbo àrùn kògbóògùn kúrò. Olúwa, mo gbàdúrà wípé òkè àrùn kògbóògùn, àìsàn kògbóògùn tó ti wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀, ìwọ òkè yìí, mo pàṣẹ fún ọ, ṣídìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà kí látọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì, lẹ́yìn, níwájú, lórí ilẹ̀ yìí, níbi gbogbo tó ń ṣàìsàn, gbogbo ẹni tó ń ṣàìsàn lórí rédíò ni wọ́n ti ń wò wá, lórí rédíò ni wọ́n ti ń gbọ́ wá, níbi gbogbo, ẹ mú ìmúláradá tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí, ìdáǹdè wá sí ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan báyìí, agbára iṣẹ́ ìyanu lórí ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpéjọpọ̀ ti àkókò yìí àti bí a ṣe jọ kópa láti kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Òye yé wa wípé lóòrèkóòrè la máa fi fọ́nrán yìí ṣọwọ́ sórí afẹ́fẹ́. Ẹ jẹ́ ká máa ní ìsopọ̀ yìí kó lè jẹ́ pé a ó gba èyí tó tọ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà, mo fẹ́ sọ fún wa wípé ìwàásù kárí ayé látọwọ́ olùṣọ́ àgùntàn WF Kúmúyì ó máa máa wáyé. Ọ̀kan wà ní àrọ́wọ́tó báyìí. Ẹ fojú sọ́nà láti wá gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún tí ó wá sórí wa gẹ́gẹ́ bí ọ̀wààrà òjò. Bó ti ń jẹ́ olùkópa, ó dá mi lójú wípé ò ní rí bákan náà mọ́.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.